Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ilé ayé yìí máa lé, ilé ayé yìí lé o, kò yé mi bó ṣe rí, kò yé mi bó ṣe ń lọ. Ànílé ayé yìí máa lé, ilé ayé yìí lé o, kò yé mi bó ṣe rí, kò máa yé mi bó ṣe ń lọ. Ó mà ṣe o. Ah, tó bá dé àárín kan, a máa wojú ara wa. Ọ̀rọ̀ Muyideen Bello wa wá fẹ́ máa dàbí pé ó fẹ́ máa ṣe. Ó ní ẹjẹ́ á máa para wa. A ti ń para wa tipẹ́. Àtìgbà tí àṣírí ti ń tú pé lágbájá pa lágbájá, wọ́n mú gbọ́mọgbọ́mọ, wọ́n mú apààyàn, wọ́n mú agbanipa. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ la máa ń gbọ́, a kì í padà gbọ́ òpin ẹ̀. Ah, Elédùmarè, ó mà ṣe o. Wọ́n mú Abdulrahman ní Ìlọrin. Kí ni ká ti gbọ́? Mo gbọ́ news yẹn lánàá. Àwọn àjọ DSS wọ́n ya wọ bí tí wọ́n gbé Abdulrahman sí, wọ́n jí gbé lọ, wọ́n ṣe. Ẹ jọ, ṣé DSS jẹ́ ajínigbé àbí DSS fẹ́ wọ ibì kan kò ní lọ́wọ́ ìjọba nú, wọn ò ní mọ ibi tó ti wá, wọn wá náà gbé lọ sí Àbújá, tó túmọ̀ sí pé àní padà gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ̀yin abí assault, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, ẹ̀ lè rí justice, kò ṣèpè. Now, wọ́n ní wòlíì pààyàn. Láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe bá bí 2 weeks ago. Kí ni mo ti ẹ̀ ń sọ ná? Fídíò tí mo ṣe láti February ni mo ti mention ọ̀rọ̀ yẹn pé wọ́n ní wọ́n wú òkú Quadri ní ẹ̀yìn church. Àwọn kan ló máa mọ̀ nígbà tí wọ́n wú òkú Quadri. Eléyìí gbọ́, eléyìí gbọ́, eléyìí gbọ́, ló fi máa débi tí àwa náà ti máa padà gbọ́. Social media ládẹ ti rí, and that was since February. Ìgbà wọn ẹ̀ṣẹ̀ wú òkú Quadri? Inú March la máa ṣẹ̀ rí fídíò pé wọ́n wú òkú Quadri. Báwo làwọn èèyàn ṣe mọ̀ pé wọ́n wú òkú Quadri? Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ òkú Quadri nítòsí church ó ti ṣẹlẹ̀. Àwọn èèyàn ti mọ̀ láti inú February pé ẹ̀yẹ̀ tòsí church náà sí. Báwo náà ṣe mọ̀? Ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe bí 2 or 3 weeks ago, ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ̀ ká tó wá post fídíò bí tí wọ́n ti wú òkú yẹn gangan pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n ṣe interview fún bàbá Quadri. Bàbá Quadri sọ pé fún ara òun, àwọn lọ síwájú church yẹn, àwọn béèrè questions, wọ́n láwọn ò rí. Tó máa bẹ̀ sí máa track phone, wọ́n rà àwọn transactions tó ṣe, wọ́n ná fún ara wọn. Ẹ lọ sórí Oríyọmí Hamzat kẹ́ lọ wo interview yẹn. Bàbá ọmọ òṣà lè parọ́, pastor ò dẹ̀ deny. Ṣùgbọ́n nítorí pé ọkọ̀ pa ajá, alájá wa ń sáré kó má bàa pa orúkọ òun mọ́. Ṣé ká pè ní cover up àbí kí ni ká pè é? Oníkálukú wa ń sọ lọ́tún lọ́sì di olùṣọ́ is innocent. Ṣé nítorí pé ó ní orúkọ ìjọ mímọ́ nínú? Ah, ó mà ṣe o. I am not here to face anybody o, ṣùgbọ́n mo mọ àwọn nǹkan tí mo ti ń gbọ́ láti bí last week, ó ti ń yàtọ̀ sáwọn nǹkan tá a ti ń gbọ́ láti lè. Wọ́n ní wòlíì bàbá Quadri fún ara ẹ̀ ló sọ pé wòlíì yẹn sọ fóun pé wọ́n ní 1.5 million tó send sí wọn sínú account wọn. Wọ́n sọ pé wọ́n fẹ́ fi ṣe bóyá páànù náà fẹ́ fi ṣe ni o àbí sílẹ̀, wọ́n ṣàfẹ́ fi ṣe roof ṣá. Àwọn yẹn wá béèrè pé, ah, báwo ló ṣe jọra wọn? Wọ́n dẹ̀ ló send owó sínú account number ọmọ wòlíì náà. Ọmọbìnrin tó sọ pé wọ́n mú, tó sọ pé wọ́n fi style tó sí ọmọ yẹn kó send picture, ọmọ yẹn ṣe mistake send video, ó jẹ́ the same iwájú church yẹn náà láàrin ibẹ̀ yẹn. Pàtó máa sọ wọn láwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn làwọn ọmọ tán pa Quadri. Gbogbo àwọn tó dẹ̀ ń jáde, wọn ò sọ pé Quadri jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bàbá ọmọ yẹn sọ pé Quadri pè lálẹ́ ẹjọ́ yẹn pé kí mummy òun fún un ní 10,000, bóyá owó náà béèrè lọ́wọ́ ọmọ yẹn tó yíwọ́ tó lọ́jọ́ ọjọ́ on the 16 náà ti ń wá, on the 17 ní date tó bẹ̀ sí ní yọ owó náà account. Now, story ta padà ń gbọ́n sìn, wọ́n ní yẹn 50,000 ní àwọn tó pa Quadri send sínú account number olùṣọ́. Ẹ jọ, kí ni connection yẹn? Ẹ wá ń gba wájú, ẹ̀ ń gbẹ̀yìn láti lè yọ olùṣọ́ kúrò torí pé ó ní orúkọ ìjọ mímọ́ nínú. Ó mà ṣe o. Wọ́n ṣe mú wòlíì tó pààyàn náà, mú àáfàá tó pààyàn náà, mú babaláwo tó pààyàn. Káwá lè èèyàn Ọlọ́run. Ah, máa ṣe gbára lẹ́nìyàn, ènìyàn burú. Má ṣe gbára lẹ́nìyàn o, ènìyàn lè. Ká tó bẹ́ẹ̀ ní ìrìnrìn àjò, ó yẹ ká wẹni tí a bá lọ.
Apani wà nílé, apani wà lóde, káwé ní bá rìn o, àyè ṣòro. Ah ah, hey. Ó máa ṣe o, ó ga o. Nigeria my country. Agbọ́rọ̀ Danjuma ìbẹ̀rẹ̀ la gbọ́ àgbópin láwọn èèyàn ńlá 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 tá a ti gbọ́ àgbọ́bẹ̀rẹ̀ ṣókà àgbópin. Oríṣiríṣi la ti rí. Má má jẹ́ kan pa ẹ̀, tó bá pa ẹ́ kò sí ìdájọ́. Ẹ wo ọdún tó ti wà lórí ọ̀rọ̀ Mohbad, ọlọ́mọ ẹ̀ka rírú ẹ̀. Ta ló ń já rẹ̀ sí òwò níta gbangba kọ́ máa sọ pé tiẹ̀ pọ̀ jù? Ẹ filẹ̀, òun níyàwó ẹ̀. Kódà kó fi odidi ọdún 5 kó fi máa béèrè justice fọ́kọ ẹ̀, kó pọ̀ jù. Ìyàwó yẹn náà ló ń gbawájú tó ń gbẹ̀yìn. Ẹjọ́, property mélòó ni Mohbad ní tí bàbá Mohbad ń ṣe èrè, tí ìyá Mohbad ń ṣe èrè, táwọn àbúrò ẹ̀ náà ń ṣe rádaràda, gbogbo ilẹ̀ dẹ̀mọ́kú tó pa ìyàwó ẹ̀ náà ń ṣe bó ṣe wù ú. Ẹ ẹ̀rọ ti Liam ká tiẹ̀ gbà pé Mohbad ló bí Liam. Wùnmí ṣòro pé òní kẹsàn-án ni. Ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tí ó da. Ọmọ ewúrẹ́ sọnù lọ́wọ́ èèyàn. Ah, hey. Àwọn tó bá mọ sórí mi ń bàdàn, wọn á rántí ìgbà kan tádìyẹ mi sọnù. Adìyẹ ẹlẹ́lòmíì fi mọ̀ mí ní àdúgbò kẹfà, àdúgbò keje. Kẹ́ẹ̀gì ni mo gbé pẹ̀lú ọmọ rógùn. Kò sí àdúgbò tí mi ò pariwo dé. Bẹ́ẹ̀ ni mo ń lu kẹ́ẹ̀gì yẹn kiri. Wọ́n gbádìyẹ mi lẹ̀ o. Ká máa sọ pé odidi èèyàn, ọkọ tó nífẹ̀ẹ́ tẹ́ ẹ fìgbà kan fúnra yín lórúka, ẹ tí ẹ rántí ìgbà tẹ́ fẹ̀yìn ara yín lélẹ̀, tẹ́ ẹ bára yín sùn, ó wá jẹ́ pé ará àta ló wá ń gbé sórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah, ó ga o. Nigeria my country. Tá a bá ń gbọ́ ọ̀rọ̀ àwọn agbénipa, àwọn apààyàn, ìbẹ̀rẹ̀ la máa gbọ́, ànígbòpin. Ó yẹ kíbi kan wà tó ti máa pa wọ́n. Láyé àtijọ́, tá a bá ti èsì bí aṣá abátàn àdẹ̀bárò bá tó bá ti mú olè, ó níbi tó fẹ̀yìn wọn tàgbà sí, tó máa yin gbogbo wọn pa lójú wa báyìí. Olè mélòó, gbọ́mọgbọ́mọ mélòó nà mo mọ. Mo wo fídíò kan ní last week, odidi ọjọ́ bíi 3, mi ò gbádùn ara mi. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà nínú DM mi, torí mo fi sórí status mi. Fídíò yẹn ò ṣe fi sórí social media ni. Kódà wọ́n dẹ̀ ń gé apá èèyàn báyìí. Àwọn kan ní GPS kan náà fi transfer ẹ̀ náà fi ṣe, wọ́n lè track àbí. Wọ́n ń gé apá ẹ̀, wọ́n tún ṣó ojú ara wọn, wọ́n wá ń la àyẹ̀ láì ṣe àyẹ̀ ẹran. Bóyá ọkàn ẹ̀ náà fẹ́ yọta ló mọ ọkùnrin kùnrin bá lélẹ̀. Mo tún wo fídíò kan náà lánàá, wọn láwọn Fúlàní ló pa wọ́n, wọ́n wá dì wọ́n sínú àpò, òkú méjì lẹ̀lẹ̀. Ó máa ṣe o, adẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì. Bẹ́ẹ̀ làwọn obìnrin kan bọ́ta ní owó wọn ní tí ìbá ṣe pé àwọn ìjọba mọ̀ nípa, ó yẹ kán ti dìde, ó yẹ káwọn ti máa rí ìdájọ́ lọ́tún lọ́sì. Fúlàní kan jáde, mo post ẹ̀ ńlá mo tún ti post ẹ̀ dc ẹ̀. Ó lẹ́ni tí táwọn bá ṣe ní gbogbo oko táwọn bá ṣe, màálù àwọn jẹ ẹ̀gẹ́, ó jẹ àgbàdo, ó jẹ nǹkan kan. Ó láwọn ti sanwó fáwọn traditional rulers wa. Kò dẹ̀ sí anybody tó bọ́ta láti wá tako nǹkan tán sọ yẹn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ṣé kò fẹsẹ̀ méjèèjì tí ro báyìí? Ẹ ti gbàgbé pé ìran kan lọ, ìran kan ń bọ̀. Ẹ dìde, àsìkò tó. Má jà fún rẹ̀, jà fáwọn ọmọ ẹ tó ń bọ̀ lọ́wọ́ tá a wà yìí. Ah, wíwọ́n pẹ́ntì wo. Ah, ẹ má sún wa, ìjọba, ẹ ń sún wa jù, ẹ ń sún wa. Ẹ má fi wá bọ̀rí mọ́, ẹ ń sún wa. Ẹ wá kó àwọn agbénipa bolẹ̀ ń kó wọn sí. Ah, ó mà ṣe o. Láìsọmọ ẹran, láìsọmọ ewúrẹ́, táwọn dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn.